Ó mà ṣe o, ọmọ gómìnà yìí kú lójijì. Inú ọ̀fọ̀ ńlá ni gómìnà ìpínlẹ̀ Nasarawa Abdullahi Sule wà báyìí pẹ̀lú bí àkọ́bí ẹ̀ lọ́kùnrin Hasan Sule ṣe kú lójijì lẹ́ni ọdún 36 lẹ́yìn àìsàn ráńpẹ́. Ní nǹkan bíi aago 5:30 ìdájí ni wọ́n ní ọmọkùnrin náà dákẹ́ sílé ìwòsàn aládàáni kan ní ìlú Làfíà tí í ṣe olúùlú ìpínlẹ̀ náà lọ́jọ́bọ́ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 26 oṣù kínní ọdún yìí. Akọ̀wé ìròyìn gómìnà Ibrahim Adra ló kéde ikú ọmọ gómìnà yìí nínú àtẹ̀jáde kan tó fi síta nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Àtẹ̀jáde náà kà pé lórúkọ gbogbo mọ̀lẹ́bí ní ọlọ́lá gómìnà Abdullahi A. Sule tí í ṣe gómìnà ìpínlẹ̀ Nasarawa fi kéde ìpapòdà ọmọ rẹ̀ Hasan Sule, ẹni tó kú ní ọjọ́ 26 oṣù kínní ọdún yìí lẹ́ni ọdún 36. Ní déédéé aago 10 ọjọ́ Ẹtì Friday ni wọn yóò sìnkú rẹ̀ sí Gúdí níjọba ìbílẹ̀ Akwanga nípínlẹ̀ náà. Ọ̀pọ̀ àwọn olóṣèlú àtàwọn èèyàn ńláńlá ni wọ́n ti ń bá gómìnà kẹ́dùn ikú ọmọ rẹ̀ yìí, tí wọ́n sì ń gbàdúrà fún un pé Ọlọ́run yóò rọ̀ ọ́ lójú, yóò sì fòpin sí irú àjálù bẹ́ẹ̀, yóò sì tẹ́ ọmọ náà sí àlùjọ́nà onídẹ̀ra. Jọkẹ́ Àmọ̀rí ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.